Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí o. Ẹni ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun ọdún, a gbàgbọ́ pé òpin ọ̀sẹ̀ ni. Níjọ́ Sunday náà ló máa ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, àmọ́ òpin ọ̀sẹ̀ ní fáwa, inú holiday ló máa ń jẹ́. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ti lọ ṣọ́ọ̀ṣì lénìí, àdúrà tẹ́ ṣe yóò gbà lágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ṣe lọ àsàlátù, gbogbo àdúrà tẹ́ ṣe lásàlátù náà lénìí, lágbára Ọlọ́run yóò gbà o. Òní jẹ́ ọjọ́ Sunday, òní jẹ́ ọjọ́ Sunday. Sunday náà jẹ́ ọjọ́ 11 oṣù kẹfà àbóṣù karùn-ún ni, ju May ṣá, oṣù karùn-ún ọdún 2025. Bẹ́ẹ̀ ni, èní ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2025. Mo kó nílé, mo kálejò, mo kóyún inú, mo káṣẹ ẹ̀bí, kí wàá kú dédé àsìkò yìí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ àfọwọ́wọ́nú lórí ìjà tó ń lọ láàrin àwọn ọba wa, ká má dalẹ̀ rú. Èmi ò lọ́rọ̀ púpọ̀ sọ. Nínú àwọn èèyàn rẹ̀, àbúrò Sunday Igboho wa gangan gangan gangan, àbúrò rẹ̀ gangan, òun náà ti jáde wá sọ̀rọ̀. Ó àpíl sáwà Yorùbá ni o. Ó ní kì í ṣàsìkò jàre, kì í ṣàsìkò tó yẹ káwọn lọ́ba lọ́ba wa máa jà ní, ká stop ìtàn láti máa pa. Ẹ jẹ́ á lọ darapọ̀ mọ́ ká gbọ́ ń tarákùnrin náà sọ. Ó yá o.
Gbogbo ọmọ Yorùbá nílé ni lóko lẹ́yìn odi, ṣéjà ló kàn wá kù láàrin àwọn àgbààgbà? Àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ kílé ayé ogún. Àwọn ọmọ Ifẹ̀ wọ́n lọ́ọ̀ni Ifẹ̀ ló lórí gbogbo ọba Yorùbá. Àwọn ọmọ Ọ̀yọ́, àwọn náà ní Aláàfin Ọ̀yọ́, òun ló lórí lọ́balọ́ba. Ẹ̀gbà tó dànà láti bí ìjẹta làwọn èèyàn ti ń pè mí pé Mr Wisdom, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ yìí. Èèyàn tó pè mí tó márùn-ún. Mo láyé wọn bó ti yẹ kí n láyé wọn, nítorí àwọn ọ̀rọ̀ tó bá ti ní controversial nínú, ayé òní ó ń gbè lẹ́yìn èèyàn kan ni, ó ń gbè lẹ́yìn èèyàn kan ni. Kí ni mo fẹ́ gbànú kí n gbè lẹ́yìn èèyàn kan? Àti wípé àwọn baba ńlá wa làwọn méjèèjì. Ọ̀ní Ifẹ̀, bàbá ni wọ́n jẹ́. Aláàfin Ọ̀yọ́, bàbá ni wọ́n jẹ́. Ilé ìmọ̀ràn tójú tí ń mọ́ wá nílé ọmọ aṣòrókù, ọmọ abárájá wó rẹ mọ́. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Òòrè, kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ Òtólú. Béèyàn bá kí wọ́n nífẹ̀ẹ́ bí ọ̀bá bá búbú, ẹ̀bọ̀ra ní bọ́rù wọn lásán lọ. Òkè ọ̀rá ń bẹ nífẹ̀ẹ́ Òtáyé níbi bàbá agbèrò ọ̀lẹ̀ àbúntẹ́ni onífẹ̀ẹ́ àgùrẹ́, ọmọọba tó nílẹ̀ dẹ́sí omi, ọmọọba tó ní sẹ́sẹ́ fún sọ̀bọ̀rọ̀bọ nílà nínú jẹ́, ọmọ asòrókò, ọmọ ajíbówó tí pẹlòmíràn lọ́lẹ̀, ọmọ olówó sẹ̀báyé kówó sílẹ̀ òtó gbòde kó tó dàbí owó, kó tó dàbí ọmọ, ọmọ Ifẹ̀ Oòduà.
Wọ́n ní ìbàdàn àbí kí wọ́n fẹ́ wọn lára lọ. Kí wọ́n làwọn
Mọ wá wò ó, ṣé bàbá mi lọ́ba má bàjẹ́ ìwà babaláwo ló dáfá fún Ọ̀rànyàn. Ó ní bọ́ bá bùṣe rìnrìnrìn, bọ́bá débilẹ̀ bá gbé yọ̀ ọ́ ní kọ́ tẹ̀dó sí ibilẹ̀ gbé yọ̀ wọ́n ló dàlẹ̀ di Ọ̀yọ́. Ogun lọ́jà lọ́yọ̀ àkọ́kọ́, ó tọ́yọ̀ àkọ́kọ́ ká Ọ̀yọ́ tá a wà lóde òní là ń pè lágọ̀ọ́ ọ̀já. Ọba ló tún tẹ̀ láyé àsìkò ọba Ọ̀kàndó Àkàndó Adéhùnbí Ọ̀sákẹ́kẹ́ Adéhùnbí Ọ̀fọ̀tùrẹ́, òun ló bàbàjà tó ní pé gbogbo ọmọ ọbọ̀ Ọ̀yọ́ bù èjì ọ̀bọ̀rọ̀ Aládélẹ́yẹ Àkàndé, òun lọ́ba jíbèbó ṣèlérí ọba jí takirita kákólákó, ọba tá a rí tá a kọfà lọ́fà, ọba tá a rí tá a kápátá lórí apáta ìbẹ̀bẹ̀ lòlù lẹ́yìn àgbàrá ọ̀dọ̀fin gàyè kò jẹ́ dúró de lákàlú, ọmọ ajá nílẹ̀ rẹ gángan. Èjì ọ̀bọ̀rọ̀ aláàtìbọ̀ Ọ̀yọ́ ló kọjọba kó tó kọba tó wà lóyè. Ajíṣe bí Ọ̀yọ́ làárí ẹsẹ̀ bí rọ́ni dẹ́yìn Ọ̀yọ́ lórí káríkà sápá lórí kágbẹ́sẹ̀ tó yẹ̀yẹ̀ títìrì méje ni wọ́n kọ́ ọmọlúkú ewu ilá tiri ilá kó ikàn tiri ikàn wẹ̀wẹ̀jẹ̀ ikàn kókó ó tiri ó peku ìwọ́ tiri ọpẹja ọkà bàbà tiri tolóko. Èjì ọ̀bọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ó ní bọ́mọdé ọ̀bà gbọ́ àjẹun títiri ni kó tiri.
Gbogbo ọba aládé o.
Mo wá kọ ọ̀rọ̀ kan sórí péjì mi lánàá.
Kò tẹ́ wa lọ́rùn rárá.
Ẹlòmíì ò bọ̀ sọ̀rọ̀ bí kóun ní fún ọ lówó oúnjẹ àbí fún ọ lówó dátà.
Akékèké ayẹyẹyẹ o.
Àwọn tó bá mọ̀ mí, oṣù kan, oṣù 2, oṣù 3, mo lè mọ́ ṣe program.
Ewúrẹ́ wa.
Nítorí owó bẹ́ẹ̀ kọ́ ní pèsè ohun tí màá jẹ, tí màá mu.
Ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀ o. Ilé là á wà.
I only come on here when necessary.
Ẹ̀jẹ̀ arẹ̀lẹ̀ o.
Mi ò sì sínú kó bàjẹ́ rí.
Ibẹ̀ lókè òkun òkè ìjà ìwà.
Mo wá kọ síbẹ̀ wípé kí ló dé tá à ń jà wípé ilé yìí ò ju èyí.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí.
Supremacy, kí ló dé tá à ń fẹ́ jẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin àwọn ọba méjèèjì?
Ọmọ Yorùbá ìdáfọ̀ ìyá rẹ̀ lé o, ẹ̀yà rẹ̀ lé.
Mo ní ohun tó kàn kù wá kọ́ yìí. Mo níjà yìí ti bẹ̀rẹ̀ látọyí
Ẹ jẹ́ kó ní kálukú dọ́mọ ẹ̀kú lọ́kọ̀.
regional system of government.
Bàbá mọ ìyọ̀.
Àtìgbà yẹn lọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀.
Ẹ̀tọ́ lásán.
Láyé àwọn Awólọ́wọ̀ làwọn kankan ṣẹlẹ̀ ló dọ̀rọ̀ rú títí dòní.
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ikú bàbá.
Kí ló ṣẹlẹ̀ láyé bàbá wa Adésọjí Adérẹ̀mí àti bàbá wa tó bí Aláàfin Ọ̀yọ́ tàná
Ìyá rẹ̀ lé o, ẹ̀fẹ̀ lábẹ́.
àtàwọn Bọ̀dé Thomas?
Ikú tí ń pa àwọn ọmọ yìí lọ́mọ jẹ.
A lot of people have a bit of knowledge and a little bit of wisdom. Bọ́bá wá rí ọ, wọ́n wàá máa bọ́ sọ̀rọ̀ bíi pé ọ̀ mo wá ń wo oríṣiríṣi, mo ní ṣe ẹ̀ka Àtìkù tí mo sọ ní.
Àkìrè sílẹ̀.
Ẹlòmíì junúnú funúnù afọ́nufọ́ra ni, kò mọ̀, kò sì tún fẹ́ kọ́.
Olúwo sílẹ̀ ìwọ.
Prógrámù táwa ń ṣe, àwa ń pa àwọn èèyàn ṣàkíyèsí, a sì ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni.
Ọ̀jẹ̀ ìyá rẹ̀ lé.
Nígbà táwọn òyìnbó dé tí wọ́n fẹ́ kó létí ohun tí ó ń jẹ́ Yorùbá,
Ọ̀nà oníbodè nígbò ẹ̀dàgbà ìyá rẹ̀ ìyá rẹ̀ lé.
wọ́n dé Ọ̀yọ́,
Onígbòho sílẹ̀ gbòho ẹ̀dàgbà ìyá rẹ̀ lé.
Wọ́n dé Ifẹ̀,
Onígbògbà tí gbọ́gbà ẹ̀dàgbà ìyá.
Wọ́n gbé gbogbo àwọn ọba aládé.
Ajọ́kùnkùn ní sọ kábíyèsí ọba.
Ibi tọ́rọ̀ tí wọ́n wá rèé, gbogbo wọn làwọn èé ṣe Yorùbá, pọ̀yọ́ ni Yorùbá.
Ọba wa níjẹ̀sẹ̀ ìyá rẹ̀ lé o.
Òótù Ifẹ̀ nífẹ̀ẹ́ jẹ́.
Ìyá rẹ̀ lé. Ọba wa lọ́wọ́ ẹ̀dàgbà ìyá rẹ̀ lé. Ilé lábọ̀ òsì ogun gbogbo ọba síbẹ̀ lẹ́kìtì ìyá rẹ̀.
Àwọn Ìjẹ̀bú, wọ́n ní Ìjẹ̀bú rẹwà, Ìjẹ̀bú làwa, a kì í ṣe Yorùbá.
Gbogbo ọba tí bẹ̀ ní bàrà pátápátá ìyá.
Àwọn Ọ̀yọ́ ni wọ́n máa ń kì ní
Mo wá fẹ́ kí gbogbo èèyàn ní sẹ́kọ̀tì pátá.
Òótù Ifẹ̀. Yorùbá ni wọ́n pè ní kóòtù òjíire.
Á padà débi rẹ̀ lérí pátápátá pátá gbogbo wa.
Àwọn Ìjẹ̀bú ní Ìjẹ̀bú rẹwà. Tá a bá ti ń jẹ́ Yorùbá, orúkọ Ìjẹ̀bú ò ní àbí orúkọ mọ́.
Tèmi ọmọ ológo.
Orí àwọn Ẹ̀gbádò ní Ẹ̀gbádò ní wá, Àwórìlà.
Lady K.
Àwórìlà, Àwórìlà wa, wọn kì í pa wá Yorùbá. Àtìgbà yẹn lọ̀rọ̀ yìí ti wọ́ wá bọ̀. Èmi ò jọ ìwọ òjù mi, ó bẹ̀rẹ̀ látòrí regional system of government. Ló fi jẹ́ pé gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ bloggers tí wọ́n ń gbọ́rọ̀ yìí dìde, ẹ kíní kan ṣẹlẹ̀, kíní kan ṣẹlẹ̀, kíní kan ṣẹlẹ̀, ẹ pa àwọn ìtàn kan tì. Àwọn ọba tá a ní lónìí, they are contented with their own supremacy. Ò nídìí. Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀, ìkan náà ni wọ́n, àtòtílétọ̀ ni wọ́n. Ṣé jurisdiction ni wọ́n máa jà sí ni? They are well exposed. Kí la fẹ́ jà sí láàrin wọn? Tá a bá ní ká tẹ̀lẹ̀, kò sẹ́ni tó ń fi ààrẹ gbogbo oyè tó bá ti gbé ilẹ̀ Yorùbá lórí, Aláàfin Ọ̀yọ́ ló fi ń jẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, Máyégún gbogbo ilẹ̀ Yorùbá, nítorí lọ́dún táwọn òyìnbó dé tí wọ́n fẹ́ kó gbogbo wa jọ, àwọn Ifẹ̀ ń jẹ́ kóòtù òòtù Ifẹ̀.
Àwọn Ìjẹ̀bú ní Ìjẹ̀bú rẹwà, àwọn ẹ̀ ṣe Yorùbá. Àwọn Ẹ̀gbádò làwọn òyìnbó wá wò pé orúkọ wo ló tẹ̀lẹ̀, Yorùbá lórúkọ tá a lè pe gbogbo yín, because ìtàn yín fi papọ̀ pé gbogbo yín nífẹ̀ẹ́ lẹ ti kú o. Ló fi jẹ́ pé wọ́n pe Ọ̀yọ́ ní empire. Àmọ́ tá a bá ní ká wò, ọ̀rọ̀ Ifẹ̀ nínú Ọ̀yọ́ ò ṣeé parun, nítorí wípé ẹni ìwọ lọ Ọọ̀ni Ifẹ̀, ìwọ lọ ní Ifẹ̀. Ẹdìyẹ márùnún ló tán erùpẹ̀ káàkiri nígbà tó mi gbòde àgbáyé jẹ́. Ibi ilẹ̀ gbẹ́fẹ̀ ni wọ́n ń pè nífẹ̀ẹ́. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá rí kíní àwọn ológbò nìyẹn, ẹdìyẹ ló máa wà ń bẹ̀ nígbà tó jẹ́ tómi bòde àgbáyé jẹ́, tó yẹ pé gbogbo ilẹ̀ ló jẹ́ kìkì omi. Ẹdìyẹ lẹ́sẹ̀ márùn yẹn, láyé Noah ni wọ́n believe pé a ti wà. Àwọn wo ló wá fà á lórí ọ̀rọ̀ yìí ni wọ́n lé bàbá wa Aláàfin Ọ̀yọ́ kẹta tó jẹ́ bàbá Adésọjí Adérẹ̀mí, wọ́n wá fi jẹ olórí àwọn ọba nígbà náà. Ìjà yẹn l'Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí báṣíjú àjẹdà ló fi jẹ́ pé àwọn méjèèjì ògiri táwọn méjì fi sílẹ̀ wọ̀. Ọ̀jájá ló dá ìfẹ́ yẹn padà. Ìtàpọ̀ mẹ́. Kí ló fà á tí wọ́n fi lé kábíyèsí yẹn kúrò láàfin Adéníran? Àwọn ni wọ́n jẹ́ bàbá Adéyẹmí. Ẹ lọ béèrè tán, wọ́n lé kúrò láàfin ni. The expelling àwọn Bọ̀dé Thomas. Ẹ̀sìn wá sọ́dẹ̀ ìgbìnrin ọ̀tẹ̀. À ń pàkan nǹkan rú. We are more civilized. We have a long way to go. À ń pe olóṣèlú kan ní Akíntọ́lá, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. À ń pe olóṣèlú kan ní Awólọ́wọ̀. Awólọ́wọ̀ came from the Ìjẹ̀bús. Nítorí àwọn Ìjẹ̀bú, wọn kì í pera wọn ní Yorùbá. Oúnjẹ ibú la pèpèpè tó di Ìjẹ̀bú. Oúnjẹ ibùdó. Ọ wá rí ẹgbà tí Aláàfin Ọ̀yọ́, mo kí Mr. Peter Ọládélé, ìgbà tí Aláàfin Ọ̀yọ́ ń bẹ lórí tó ń bẹ́ẹ̀ àti bàbá wa Adésọjí Adérẹ̀mí, èmi ò gbọ́ ìwọ òjù mí yìí, ó wà láàrin ara wọn, láàrin lọ́balọ́ba síra wọn bàràbàrà ẹ̀, nítorí bàbá Adéníran kò sọpọ́ọ̀tì ẹgbẹ́ òṣèlú àwọn Awólọ́wọ̀. Làwọn Bọ̀dé Thomas àtàwọn Awólọ́wọ̀ fi lé bàbá yẹn kúrò láàfin, ni wọ́n fi bàbá Adésọjí Adérẹ̀mí jẹ olórí ní Western Union, ni mo ní Western Union regional system, kó tó di pa bọ́ sí democracy. Kí ló wá fà á? Bàbá Adéníran ó believe pé àwọn Ìjẹ̀bús, òun ò lè fi ọmọ Yorùbá lẹ̀ because Ògbómọ̀ṣọ́ belongs to the Yorùbás. Nítorí ìgbà tí wọ́n fẹ́ kó wọn jọ, àwọn kan pera wọn ní Ìjẹ̀bús, àwọn kan pera wọn ní Àwórì, àwọn kan pera wọn ní Ẹ̀gbádòs. Ẹ ṣe sà.
Àwọn kan pera wọn ní Ẹ̀gbádòs. Aláàfin Ọ̀yọ́ ló ní Yorùbá làwọn. Ní bàbá yẹn fi tẹ̀lé bàbá Ògbómọ̀ṣọ́ yìí, Akíntọ́lá. Ó tẹ̀lé Akíntọ́lá ní orí bàràbàrà yẹn ni wọ́n yọ bàbá yẹn lé lórí. Ẹ béèrè ìtàn. Ló fi jẹ́ pé ńgbà tí Adéyẹmí débẹ̀, the struggle continue between him and Síjúadé. Ta wá làwọn ìjọba máa ń fún lówó? Ẹni tí wọ́n kọrúkọ ẹ̀ sílẹ̀ wípé ó ní empire ni wọ́n fi pe Ọ̀yọ́ ní Ọ̀yọ́ empires. Tá a bá tó àwọn ìtàn kan wò, ẹni tí múlé lọ́wọ́ lọ ní Ifẹ̀, because Ifẹ̀ believe they are Ifes, they are not Yorùbás. Ló fi jẹ́ pé dialect wa yàtọ̀. Dialect Ọ̀yọ́ ló jẹ́ Yorùbá tí gbogbo ayé ń sọ jù. Ọ̀yọ́ là ń sọ yìí. Àwọn Àwórì lédè tiwọn, Àwórì là kíjẹ kíwà, Àwórì wà, èdè Àwórì nìyẹn. Ìjẹ̀bú have their own language. Ondo have their own language. Àmọ́ èyí tó spread jù, táráyé understand jù, òun ni Yorùbá Ọ̀yọ́ ni wọ́n fi sọ pé Yorùbá làwọn eléyìí. A ní Ondos, we have the Ikales, we have the Egbados, we have the Ijebus. Bàbá yẹn wá support Akíntọ́lá, kò support Awólọ́wọ̀. Àwọn Awólọ́wọ̀ àti Bọ̀dé Thomas ni wọ́n lé bàbá yẹn kò láàfin. Wọ́n lé lọ sí exile ni. Tó o bá mọ̀, lọ béèrè. Ayé ti rọrùn. Lọ béèrè pé what causes the fight between the then Aláàfin Ọ̀yọ́ and Adésọjí Adérẹ̀mí. You will find it on Google. Gẹ́gẹ́ bí ọmọ ló fi dàbí pé gẹ́gẹ́ bí ọmọ àti kí lorúkọ bàbá wa lẹ́yìn bàbá wa Adéníran, bàbá wa Síjú Adé. Síjú Adé was on the throne. The struggle continued between Síjú Adé and Adéyẹmí kó tó di pé wọ́n kúkú pín state, tá a ní Ọ̀yọ́ State, tá a ní Ọ̀ṣun State. Nítorí gbà yẹn, ta ni a fẹ́ fi jẹ supremacy, olórí lọ́balọ́ba, ló fi jẹ́ pé paramount ruler ní Aláàfin Ọ̀yọ́ wà, paramount ruler náà ni Ọ̀ọ̀ni Ifẹ̀ wà. Ohun tó wá ṣẹlẹ̀ wá ni wípé tá a bá ní ká máa sọ àwọn ọ̀tàn yìí, àwọn ọ̀tàn kan wà tó yẹ pé béèyàn bá débi ìrù òfò, àmọ́ ṣéjà ló wá kàn láàrin àwọn méjèèjì. Àwọn olóṣèlú ni wọ́n tọwọ́ bọ̀, ni wọ́n da gbogbo èrú. Ló fi jẹ́ wípé gbogbo ẹni tí ó bá joyè, tí ó bá gbé Yorùbá land, Ọ̀yọ́ ni ó ti jẹ́. Orírun ni yo nífẹ̀ẹ́ ni wọ́n fi ń pera wọn ní kóòtù kóòtù. When the land is being peaceful, òtù òtùbà òtù Ifẹ̀ làwọn ń jẹ́. They are not Yorùbás. Ló fi jẹ́ pé nígbà tí bàbá Wàsíù Àyìndé tó fẹ́ jẹ Máyégún, wọn lọ jẹ Máyégún nífẹ̀ẹ́. Wọ́n mọ̀ pé gbogbo oyè tó bá fẹ́ gbé Yorùbá land, Ọ̀yọ́ ló wà.
Nítorí gbogbo kíní yẹn ló ní certificate tíjọba fún wọn wípé, okay o, you are the one in charge of the Yorubas, you are the one in charge of the Ijebus. Aláké ni olórí àwọn Ẹ̀gbás and we have the Ẹ̀gbádos. Ló fi jẹ́ pé gbogbo oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ẹ̀ lè rí. Kí Ọọ̀ni Ifẹ̀ lòun fẹ́ yan Ààrẹ Ọ̀nà Kakanfò. Thank you, Thomas. Èmi nìyẹn o. Báyìí wa ó kù ọjọ́ mélòó àì 25th. Thank you. Ẹ lè rí. Àmọ́ àwọn méjèèjì kò sí nǹkan kan tí wọ́n fẹ́ gbà fúnra lọ́wọ́ ara wọn. Ohun tá a fi máa bọ̀wọ̀ Ifẹ̀ ni wípé that is the source. Nítorí Ifẹ̀ náà ni oníkálukú ti migrate. Àmọ́ àwọn ọ̀tàn kan wà tá a bá ní ká túṣu dé làṣẹ kòkò, wọ́n mọ̀ ní sọmọ bíbí inú Oòduà ló ń jọ ni. Ló fi fà yí pé Ọ̀yọ́ jà fún supremacy, Ifẹ̀ náà jà sí pé gbogbo yín pátá ọ̀dọ̀ wa lẹ ti kú o. So what are we fighting for? A dẹ̀ lè yọ Ọ̀yọ́ kú o, nítorí Ọ̀yọ́ ni custodian of culture tó mójútó gbogbo nǹkan tó wà ń bẹ̀. Ló fi jẹ́ pé gbogbo òòṣà pátá Ifẹ̀ ni wọ́n ti ń bá wa bọ gbogbo ẹ̀. Òòṣà kan náà ni wọ́n ń bọ lálẹ́ di Ọ̀yọ́ tí ń jẹ́ Ṣàngó. Olúkòso àyàrá náà kàtà yẹ́rìyẹ́rì, iná lójú iná lẹ́nu, ọkùnrin bùlà bí iná jò láàrò. Yes, Uncle Saheed, thank you. Àti Adé Are. Ló fi jẹ́ pé àwọn ọba kan wà tí wọ́n bá pàdé Ọ̀ọ̀ni Ifẹ̀, ọkọ àmúlélọ́wọ́ ni wọ́n ó kí wọn. Àmọ́ àti enlight, ìlú ti tóbi, ilẹ̀ ti fẹ̀, kí là ń jà sí? Gbogbo ẹ̀yin tẹ́ Aláàfin Ọ̀yọ́ ẹ, òun ló lórí ọba lọ́ba lọ́ba ẹ, Ọ̀ọ̀ni Ifẹ̀ òun ló lórí lọ́ba lọ́ba, olórí làwọn méjèèjì, nítorí orísun ni tí ò ṣeé gbàgbé. Àmọ́ òòtù Ifẹ̀ ni wọ́n ń jẹ́ ń bẹ̀. Ẹni tó gbé stamp Yorùbá òun ni Aláàfin Ọ̀yọ́. Ká ní nígbà yẹn ìmọ̀ ṣọ̀kan, àwọn ọba kan ò yọwọ́ wípé rárá, a kì í ṣe Yorùbá, wọ́n lè gbé significant adé yẹn lé Ifẹ̀ lórí wípé ókè o, gbogbo wa pátá ẹ̀jẹ̀ a máa jẹ́ Yorùbá, ká gbé authority yẹn fún Ọ̀ọ̀ni Ifẹ̀. Àmọ́ àwọn sọ pé àwọn òun ṣe Yorùbá, òòtù Ifẹ̀ làwọn, àwọn Ìjẹ̀bú ní Ìjẹ̀bú làwọn, àwọn Ẹ̀gbádò lẹ́gbàdò làwọn. Ọ̀yọ́ ló gba kinní yẹn mọ́ra pé we are Yorùbás, we are the Yorùbá speakings. Àwọn bàbá Adésọjí Adérẹ̀mí rí backup olóṣèlú gbà yẹn láti má jẹ́ kí bàbá Adéníran dà wọ́n lágbónú pẹ̀lú ọ̀rọ̀ Akíntọ́lá. All these things are what you can ask. I'm not siding Aláàfin Ọ̀yọ́, neither siding Ọọ̀ni Ifẹ̀. Àmọ́ let's live in peace. Bí wọ́n bá pe Aláàfin Ọ̀yọ́ bì kan, bí wọ́n bá pe Ọọ̀ni Ifẹ̀ bì kan, ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Olórí ládéládé làwọn méjèèjì. Custodian of culture, ẹni tó ń bá wa mójútó àṣà àti ṣe Yorùbá, Tó ń bá wa mójútó orírun, tó ń bá wa mójútó àwọn alálẹ̀ wa, òun lọ nífẹ̀ẹ́. Ló fi jẹ́ pé gbogbo ọjọ́ ni wọ́n fi ń bòṣà kọ̀ọ̀kan. Níjọ́ tí wọ́n bá ṣe kíní ìmọ̀, ilẹ̀ Yorùbá lè ní problem. Òkè Ọ̀rà ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ifẹ̀ gangan ní ọba Olúfẹ̀ ní jẹ́. So a lot of things. Mo fi Ọlọ́run búra. Wọ́n ẹnìkan sì pè mí ní as at after 7 lálẹ́ pé, "Mr Wisdom, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ló lè yé wa." Mo ní àwọn ọ̀rọ̀ báyìí, èmi ò fẹ́ dá sí. Àti ń dàgbà, àti ń bímọ, kọ́mọ mi wá dé orí Facebook, kó ọmọ gbọ́ pé, "Daddy, someone say you are olórí burúkú." Ẹ mọ̀, someone write your name. Àwọn nǹkan kan wà tó pọ́nyàn lé. Àwọn nǹkan tẹ́mi fẹ́ káwọn ọmọ mi máa rí ni wípé kí wọ́n dọjọ́ wájú, kí wọ́n bí wọ́n ní nǹkan kan, kó máa sọ fọ́rẹ̀ wípé, "Let me go and check, maybe my daddy have treated the topic once." Kó máa fi ẹ̀kọ́ bàbá rẹ̀ máa fi yangàn láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀. Èmi ò sí fún fracas. Ló fi jẹ́ pé program mi nísìn, bóyá once in a month or twice in a month. Mi ò monetize Facebook táwa ní mò ń gbowó ń bẹ̀. Ohun tọ́lọ́run ṣe fún mi, ó tó mi jẹ. Kọ́lọ́run mọ́ jẹ rádánwò tí fi mọ́ lu nǹkan tà. So tẹ bá kọ̀ọ̀kan mi á ní ẹ wo monetization, máa wò pé sórí ẹ dàrú ni. Ẹlòmíì kò tí ì kọjá ẹni tó yẹ kó pè ọ́ kí wọ́n gán bù lówó, yóò comment báyìí, ó wo page, ó ní èmi àti ẹ ń bó bó láyé rẹ ṣe rí lẹ́gbẹ̀ẹ́ tèmi. Ló fi fà á. Ẹ̀yin olólùfẹ́, má bínú tẹ́ bá rí pé mi ò kí ń ṣe program mọ́. Kì í ṣe pé kò sọ̀rọ̀ tá a fẹ́ sọ, àmọ́ òpònú pọ̀ ju ẹni tó ní làákàyè lọ. Bí mo yẹ ń sọ yìí nísìnyí, ó lè padà dọ̀la kó mọ ní comment kẹ́lẹ́ mi, "Get out, you are talking rubbish." Ẹ mọ̀, ó wà insultive. Ohun tí mi ò mò ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ ni bá ọ bá mọ̀ is for your own goods. If you don't know it, my knowledge is within me, then I will try to enlighten my kids. Why are we fighting? Àmọ́ gbogbo ọmọ Ifẹ̀ mọ́ ń dúró lórí ọ̀rọ̀ kan pé Ọ̀rànmíyàn àbọ̀rànyàn tó tẹ̀lú Ọ̀yọ́ dó, Ifẹ̀ ló ti kú o. Ṣé béèyàn bá wá kú ò nílé, dandan ni kó sọ pé ilé òun ò ṣe ilé òun mọ́ ni? Odò tó sun láti ibìkan tó gbàgbé orísun rẹ̀ ńkọ́, ṣó dà bẹ́ẹ̀? Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ yẹn dúró láàrin, má gbè síwájú, má gbè sẹ́yìn. Bó ló ṣe fẹ́ reconcile ọ̀rọ̀ yẹn? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, thank you, Uncle Saheed ni. Anyway, I'm from Ile-Ife, but Oyo started this. We really don't need this at this moment, and we really have a thank you. Ṣe rí àwọn custodian of culture kan wà tí wọ́n bá fi yẹ̀, ìran Yorùbá ti tán. Tí lapses bá fi lè wà nífẹ̀ẹ́ àtọ̀yọ́, àwọn náà ni wọ́n ń promote cultural heritage wa. Àwórì will tell you, Àwórì là. Àwórì là. Mo gbégbé sàrí. Àwórì là. Ìjẹ̀bú will tell you, ó lójú ọmọ Ifẹ̀ tó máa ní àìṣe Yorùbá, Ifẹ̀ ni wá, ṣùgbọ́n ọ̀rọ̀ inú ilé lèmi ń sọ síta yìí.
Ló fi jẹ́ pé Ògún fún mi nírè, ibi Àwórì sí ni wọ́n ń pè láwórì. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Àwórì, ibi odò máa ń sọ̀ráǹdì wọn, ó nítàn. Àmọ́ ànídìí ẹ̀. Tá a bá wò ó, ẹ lè rọ́bà Sókótó kó máa bọ́ba Kánò jà. Thank you. Ẹ lè rí, we have a long way to go. Ikán parọ́pọ̀ wọ́n mọ̀lé ńlá, irin èrùn wọ́n pawọ́pọ̀ wọ́n màgìyàn, àwọn oyin pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Let's build a foundation that is unable to break. Oúnjẹ tó wà ńlẹ̀ ó tó pín o. There was a time Ọ̀ṣun State was under Ọ̀yọ́ State. Ìgbà tí gómìnà Ọ̀ṣun ti wà, a lè máa sọ wípé kí gómìnà Ọ̀ṣun kó máa gbéjọ, kó máa gbé orí fún gómìnà Ọ̀yọ́. Àwọn méjèèjì ti expand. Let's live in harmony to live in peace. Ẹ̀yin ọba wa, ayé a máa tàyàn, wá sì máa tìyàn. Ipò a máa tàyàn, á sì máa tìyàn. Ẹ jẹ́ á wora wa bíi pé mo ti débẹ̀ náà. Ìfẹ́ lElédùmarè fi dálé ayé. Àti òtún Ifẹ̀ àtọ̀yọ́, ibì kan náà ni gbogbo wa ti wá. Òṣèlú àti ìtàn ló ń dà wá rú. Lẹ́nu bí mo ṣe sọ̀tàn yìí, mo gé àwọn nǹkan kan kúrò tó yẹ pé tí mo bá sọ, ó lè bọ ọ̀rọ̀ ìyọnu jẹ́, bí mo bá sọ, ó lè bara ìfẹ́ nú jẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tó da kìí jáde lẹ́nu ìbọn mọ́ wulẹ̀ sọ. Don't say it. Yes, Mr. Segun ní all Yoruba needs one in unity. What we need now, all Yoruba need now is unity. Come in one. Àìrìnpọ̀ ejò ní jejò níyà. Tọ́ka bá síwájú, tí sèbé tẹ̀lé, tí àwọn ọba Yorùbá ṣe rí ọ̀rọ̀ Ààrẹ Almaroof. Mo ti sọ ní prógrámù kan bóyá bíi 2 months ago, tọ́rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àwọn àti Ìyákẹsẹ́ tàbí nǹkan. Ìfẹ́ àfẹ́jù ló ń fà á. Gbogbo nǹkan tí èèyàn bá ti wá nífẹ̀ẹ́ jù, èèyàn ò fẹ́ láfẹ́ pa. Béèyàn bá nífẹ̀ẹ́ kóòkì jù, yóò ní problem. Béèyàn bá nífẹ̀ẹ́ oúnjẹ jù, yóò ní problem. Béèyàn bá wá nífẹ̀ẹ́ ìlú ẹ̀ tí ò mọ fi ẹjẹ́ wọn sí, yóò ní problem. Irú àwa yìí nìsín, Ọ̀yọ́ ni wá. Ọ̀yọ́ Ìgbòho. Ok, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lórí Ààrẹ Òpìtàn, wọ́n gbé tọ́pìkì kan, kí ló dé tí wọ́n fi ń jọba mẹ́ta nígbòho? Àwọn fẹ́ sọ̀tàn yẹn. Mo wá pe olóyè, mo ní ẹ pé Ààrẹ Òpìtàn, wọ́n gbọ́dọ̀ sọ̀tàn yẹn o. Ìgbòho is a town. Lórí ọ̀rọ̀ mátà, ẹ fẹ́ sọ̀rọ̀ alípàtà, ẹ fẹ́ sọ̀rọ̀ oníbodè, ẹ fẹ́ sọ̀rọ̀ Onígbòho láàárọ̀ ọ̀la, ìlú mi ni wọ́n lè kóbọn jáde tí wọ́n mọ̀ para wọn láàárọ̀ ọ̀la pé ẹ èèyàn kan ní ọ̀nà oníbodè ń ṣe ọba Ìgbòho. A agbára máa ń gùn wọn ni. Mo ní ọ gbọ́dọ̀ sọ̀tàn yẹn o. Gbogbo wọn ni wọ́n sì rí ọ̀rọ̀ Tí wọ́n fi dọba, gbogbo wọn ni wọ́n rí ẹ̀rí. Ọ̀nà oníbodè ó rọ̀rọ̀ sọ. Alípàtà Aláàfin Ọ̀yọ́ ló ní ó yá dúró ń bì. Òun náà rọ̀rọ̀ sọ, ó ní gbòòwò náà rí tàpá. Tàwa la fẹ́ bú láláṣejù àfi let them live in peace and harmony. We need peace. We need harmony. We need friendship. Ṣẹ́rí ẹ kíní kan ló lórí ọba, ẹ já stop ẹ̀. Mo ṣe skit kan ní 4 years ago. Mo ní gbogbo àwọn ọba wa, wọn ò tú ọba because they are regulated under local government chairman. That is why we have commissioner for chieftaincy title. Tí gómìnà kan bá jẹ tí ó bá like ọba tó fi síbẹ̀, òun àti chairman local government yẹn, wọ́n ó yọ ọba yẹn. Ẹ̀rí Sànúsí Làmídò, wọ́n yọ dànù àbí wọ́n yọ dànù? Wọ́n yọ. Kò sọ́ba tí local government chairman ò lè yọ. Because wọ́n deregulate wọn, wọ́n wá gbé wọn under public officers, wọ́n wá fi wọ́n sí custodian of culture, ẹni tó mójútó àṣà àtiṣe ni wọ́n fi máa ń fún wọn ní ìwé kan báyìí tí wọ́n pè é, tí wọ́n fi ya fọ́tò, wọ́n pè ní certificate of office. Ló fi jẹ́ pé ọba tí ò bá ti gba certificate of office kò tí ì dọba. Ọba tí wọn bá ti recognize, tí gómìnà tí mo fún certificate of office, under baálẹ̀ ló wà. Baálẹ̀ ló sì wà. Ọba wo ló wá jẹ́ ọba? Wọ́n wá lọ kó àwọn ọba wa under Commonwealth. Ta ló lórí Commonwealth? Queen Elizabeth ni. Ó kú, tọmọ ẹ̀ náà tún tẹ́wọ́ gbà á. Gbogbo ọba tó ń jẹ láfíríkà pátá, under Commonwealth náà wà. Under Queen Elizabeth ní gbogbo wọn wà. Ló fi jẹ́ pé tí ọmọ, that is why we call them the bloodlines. Tí Charles bá tún dàgbà tó kú tán, àwọn gbọ́n. Prime minister tí ó bá jẹ ní British, àwa máa gbàṣẹ́nu ilé ni lọ́dọ̀ King Charles. Gbogbo àṣẹ táwọn parliament bá pa, ó dìgbà tí Charles bá sign. Ṣé gbogbo àṣẹ táwọn local government ń pa, ṣé wọ́n wá ń gbàṣẹ lọ́dọ̀ àwọn ọba wa? Lọ́jọ́ tí àṣà ti parun, lọ́jọ́ tá a ti nàgà mú traditional àti culture ní culture, we are under the slavery of civilization. Let me take it that way. Gbogbo ọjọ́ tó o bá ti ń tẹ̀lé àṣà àti ṣe oníṣe, ẹrú rẹ̀ ló mọ̀ jẹ́. That is why. Thank you, sir. That is why I don't like talking. I know more than I say. Ẹlòmíì máa ń lakọni àkọ́kọ́. Ṣùgbọ́n At times, a máa wò pé orí Facebook, orí social media, they won't understand. Ṣé ẹ mọ̀ wípé ṣe rí àwọn fóònù tá à ń gbé lọ́wọ́ yìí? Ẹ jẹ́ á pè ní ẹlẹ́rìí ìpín tó máa ń tú kọ̀kọ̀. A pè kinní kan ní website. Àwọn òyìnbó mọ̀ pé owó aláǹtakùn tàyíràn yìí ó máa gbé ẹ lọ síbòmí ni wọ́n fi pè ní web. Ló fi jẹ́ pé tó o bá rí kíní website á ní rogodo báyìí, wọ́n wá ṣe okùn sínú ẹ̀ báyìí. Webs, ó wà aláǹtakùn ni wọ́n ń pè website, website, webs. Ó máa gbé ẹ. You can go to website Google to ask. If you can't travel, go to the elderly people and ask questions. You can take your phone and make your research and find it. Ask who are the bloodlines. Èyí táwa ń jà sọ́ba ìdílé kan ló kàn. Ó rí àwọn èyìnbó ti regulate ẹ̀, wọn lè jà sọ́ba, ifá kò ní mọ́ba. They have the bloodlines. Wọ́n ti mẹni tó kàn lẹ́yìn Charles. Àwa dèdèrè la máa ń dánwò mí. Dèdèrè. Àwa fi ẹni tó wà ní UK, àwa fi ṣe olórí àwọn Commonwealth. Aláàfin Ọ̀yọ́ is under Charles. Ọọ̀ni Ifẹ̀ is under Charles. All the kings are under him, under Commonwealth. Do you know Queen Elizabeth, before he died, he controlled nine countries? Tell me, we are just controlling a vicinity, towns and villages. We are fighting among ourselves. Ta ló kọ́kọ́ dádé? Ọbàtálá ló kọ́kọ́ dádé adé ṣẹ́fun ṣẹ́fun. Ló fi jẹ́ wípé Ọọ̀ni Ifẹ̀ ò ní jìnnà sọ́bàtálá. Ló fi jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ọdún adé àrè funfun, adé funfun, àwọn ọlọ́bàtálá ni wọ́n síwájú, nítorí Ọbàtálá ló kọ́kọ́ dádé. Ṣáwọn ọkọ Elizabeth ló kọ́kọ́ dádé ni? Àmọ́ wọ́n gba tọ̀dọ̀ wa lọ́wọ́ wa before the arrival of the colonists. They know we are very sensitive. That is why a lot of things are be bastardized. A lot of things are be bastardized. And people don't want to listen. Yorùbá abàjẹ́ bọ́ bá rí ọlọ́mọdé tó ọba ń sọ̀kan tó yẹ kágbàlagbà mọ̀, wọ́n ní ọ̀dọ́mọjọ́ wo ni ìbànújẹ́ lọ́jọ́ orí ìmọ̀ rẹ la fẹ́. Wọ́n ní àgbàlagbà àtọmọdé tó nímọ̀ ìkan náà ni wọ́n. Ìmọ̀ là ń bọ́ sọ àsọ̀rọ̀jọ́ orí bì. Mo rí comment kan náà, èèyàn kan sọ, "Do you know anything about the history? Even Igboho, your brother, cannot say anything." Mo pé òpònú leléyìí. Bọ́lóyè Ìgbòho ṣe jẹ́ ẹ̀gbọ́n mi yẹn, àìmọye nǹkan mi ò ní ṣìnà ń gbọ́. Kí ni nǹkan báyìí bá a ṣèwádìí rẹ lórí ìjọ ọ̀kadà ọmọ ẹkùn, ó mọ̀ pé mo mọ̀. Orí mídíà mo ti ń sọ yìí. Àìmọye ẹlòmíì tó bá ń ṣe kinní kan lórí mídíà nínú àwọn tó ń ṣe Yorùbá Nation, aláyé ni ó mọ kinní yẹn pé ṣínà kó bí nà ó máa sọ fún ẹ. Mi ò fẹ́ dárúkọ. Ilẹ̀ Yorùbá, a kì í fẹ́ jẹ́ kí nǹkan mi ò explore. Bọ́mọdé bá mọ̀ nǹkan kan tó wádìí débẹ̀, ẹbí pé kí nìkan báyìí. Ẹ béèrè bàbá tó bí Aláàfin Ọ̀yọ́ tàná, Adéyẹmí, ẹbí wọn bó wọn ṣe lórí oyè wọn, wọn jẹ́ ló tán. Kí ló da Bọ̀dé Thomas Awólọ́wọ̀ pọ̀ àti béèrè àti láwọn bàbá tó ti wọ 70, 80. Ìgbà tí ẹnìyẹn bí mi léèrè ọ̀rọ̀ yẹn tí mo ṣàlàyé fún, ah, ó ní tẹ́ ẹ bá sọ láwọn èèyàn ò ní gbọ́ yóò ní tá a bá tiẹ̀ rí bí bàbá 80, 90 tó bá sọ, ayé àti ẹ̀tún fún regard. Mo ní fílẹ̀. I've never set my eyes to see Aláàfin Ọ̀yọ́. I've never set my eyes to see Ọọ̀ni Ifẹ̀. Mi ò yọjú kiri. Ohun tí mo bá fẹ́ mọ̀ ni mo máa ń wá. Seek for knowledge. Ẹ má wàá jẹ́ àjà. Ohun tó wà ńlẹ̀ tó pín. Do you know Queen Elizabeth doesn't take passport nor collect visa to any country? Àwọn ọba wa bọ́ fẹ́ lọ Kútọ́nù mẹ́rin, wọ́n gba passport. Kí wàá làwọn ń jà sí? Ẹ̀já rìgé ni ohun tí wọ́n ń pè ní authority. Kí ló ń pè ní ìjọba? The circle of the kings. Lápèpèpè tó di ìjọba ni wọ́n fi sọ pé ìjọba amúnilóògùn, àwùjọ àwọn ọba ni wọ́n ń sọ. Oh God. Nígbà táwọn colonist dé, wọ́n ní gbogbo ohun tá a bá fẹ́ ṣe, àfi ká lọ rí àwọn ọba yìí, ká sọ ohun tá a fẹ́. We are going to the tí gbogbo ọba bá fẹ́ kò lè wá ní à ń lọ ìjọ àwọn ọba, à ń lọ àwùjọ àwọn ọba. Àwùjọ àwọn ọba ló di government. What is the meaning of government and pronunciation with ìjọba? Government. Aláṣẹ lórí ló yẹ kán mọ̀ pé kò yẹ kó jẹ́ ìjọba. Government. We are governing you. Aláṣẹ. Káwa ní ilé àṣẹ ìbílẹ̀, ilé àṣẹ kó lọ la fi ń pè ní ìjọ àwọn ọba ni wọ́n fi ń pè ní ìjọba amúnimóògùn, because the circle of the kings where the authority stand. Àwa náà ń lò lọ́nu. Tọ́ba àwa náà kú ọmọ ẹ̀. Ẹ jẹ́ àgbàgbé ẹ kinní kan ó kò lọ́yọ̀ọ́, kinní kan ẹ Ọ̀ọ̀ni Ifẹ̀ kì í sọmọ bíbí inú Odùduwà. Ẹ gbàgbé àwọn ọ̀tàn òfò yẹn. Tí ará Ọ̀yọ́ bá fẹ́ wí kíni oyè Ọ̀ọ̀ni, wọ́n á ní kò ń sọmọ Odùduwà. Tí ará Ifẹ̀ bá fẹ́ wí kíni Ọ̀yọ́, wọ́n á ní Ifẹ̀ ni wọ́n ti kú ò. Fúnra yín náà lẹ̀ ń tú àṣírí ara yín tí wọ́n fi ń fún yín canva. Ẹ̀yin náà lẹ̀ ń sọ àṣírí yín fáyé pé ọmọ bíbí inú Oòduà kọ́ ni Ọ̀ọ̀ni. Ẹ̀yin náà lẹ̀ ń tú àṣírí ara yín pé Ifẹ̀ yẹn ò tó bẹ́ẹ̀ ṣe, Ọ̀yọ́ ò tó bẹ́ẹ̀ ṣe pé empire báwo ṣe bí Ifẹ̀ náà wọ́n ti kú o. Ohun abá fi pamọ́ ní níyì. Ọ̀pọ̀lọpọ̀ ń dán wèrè wò láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ yìí. Ṣé tiẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ gan kò mọ̀ tán lú ẹ̀, ìtagbólé rẹ̀ kò mọ̀, òun náà wà tán náà yóò sì máa sọ̀rọ̀ lórí Facebook, ẹ̀ sì mọ̀ ní ó mọ̀ ní views. Ẹni tí ò dá làákàyà ara rẹ̀ ní tó yẹ pé ìwọ tó ń gbọ̀ngàn ó mọ̀ pé àṣẹ ní sọ kò dá làákàyè ní àdẹ̀mọ̀ fi làákàyè ẹ̀ ṣeré. Seek for knowledge. Mo fi Ọlọ́run búra, tí òun bá ń ṣe àwọn tó pè mí, I won't treat any topic concerning Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀. Àwọn ni wọ́n yó ní só ń pàdé só. Mo ti fira mi sáwọn àyè ọ̀wọ̀ kan pé n tó bá kàn mí ni mo fẹ́ máa rán, àfi tí mo bá nínú àwọn fans mi tó máa ń pè mí tẹ́lẹ̀ tó ní, "Mr. Ejo, ẹ bá wa sọ̀rọ̀ lórí kíní." I won't say anything concerning anything. I will just only write an article. If you are pleased with it, good. If you are not pleased with it, don't count me as blogger. I enlighten and educate people.
Blogger blogger ò já mẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ gidi. Yorùbá ní iṣu pákúrẹ́ ni ọjà mẹ́ni tó gúnyán tó tọ́ láyé mọ́. Èlùbọ́ láfún ọjà màmàlà gidi. Dìgbòlugi ni ọjà máa já tó ó tọ́ mọ́ láyé lómi inú fi kàn mí. Abínú ẹni ọjà mẹ́yàn rè. Omi ọ̀sà ọjà tètè mọ̀ pé òun tó pọ̀ ju tòun lọ lómi òkun toróhun là á kọ́ kàn. Ọmọ àlè èèyàn ọjà tètè mọ̀ pé ní tó gbádùn ju tàwọn lọ lọmọ ọkọ ní fi dùn ni. Ìran blọ́gà ọjà mọ ẹni tó fẹ́ sọ̀rọ̀ dọ̀gbọ́n mọ́ ní wọ́n fi ń kó ra wa pọ̀ náà pé blọ́gà náà ní gbogbo wa bí agbóde pé Túndé bó ti ṣe ń dé. We are quite different. So ẹ̀bẹ̀ ni màá bẹ̀ gbogbo ọmọ Ọ̀yọ́. Wọ́n sì láǹfààní wọ́n bẹ Ọ̀ọ̀ni ìrìṣà. Ẹ má sọ òkúta sáàrin wọn. Ẹ má dàrí wọn rú. Báwọn méjèèjì bá kó gbogbo ọba sòdí tí wọ́n ló yá, full force ni. We can demand for whatsoever we want. We are millions. Yoruba ethnicity are one of the powerful ethnicity in all of Southwest, South, not only Southwest, in Africa. We liberated, expanded to the borders. We travel far and near. We have Oyotunji in US. They are typical Yoruba indigene. We have a lot of Yorubas in Cuba, Brazil, claiming they are bona fide Yorubas. Why are we splitting ourselves for supremacy? Why splitting ourselves? Why fighting ourselves? Every champion think ahead of the future, not the present tense. Think about the future. Don't think about today. Somehow, someday, we are all going to die. What are we going to leave that our children are going to inherit as our own cultural heritage and the love in us? Ìfẹ́ wo ló wà láàrin wa? Àwa náà la mọ̀ fẹnu jára wọ ara wa káàkiri. Yorùbá. Yorùbá. Ẹ gbọ́ ọ̀rọ̀ Lánrewájú Adépọ̀jù ni. Bàbá ní bí mo bá rántí pé Yorùbá ni mí, inú mi á bàjẹ́. Yorùbá ní mọ́ ń sọ ẹni à ń kìdẹni tí kí ni. Yorùbá ní sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́.
Ibi a ò rí.